Ọba pé ọba o, ọba aláṣẹ ọba, ọba tó dádé owó, ọba o, ọba aláṣẹ ọba. Happy birthday to you, bàbá mi kábíyèsí. Mo ṣí fìlà forí adé o. Ọba Kábírù Kọ́láwọlé Àlàní Adélájà Agbábíàká ìlú Fẹ́mi lóyè Ọ̀sọ́lọ̀ tìlú Ìsọlọ̀. Happy 60 birthday, bàbá mi. Ọkọ olórí Risikat tó dolóògbé lọ́jọ́sí, Ọlọ́run bá wa foríjì màmá o. Ọkọ olórí Kamilat, ọkọ olórí Púpáyẹmí, happy birthday to you, sir. Ẹ̀yin lọ́mọ Agbábíàká òdùdù gbẹrẹdù, ẹ̀yin lọ́mọ Àdèyí ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, ọmọ èṣù léwù, ṣe bẹ́yìn lọ́mọ ọ̀tà lọ́kọ́ta, ẹ̀yin lọ́mọ jagun àlùkò, ọmọ Ṣéhù Tìjání Agbábíàká, ṣe bẹ́yìn lọ́mọ Mọ́rádéhùn Agbábíàká. Kábíyèsí o, mo ṣí fìlà o. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ ní kí n bá wọn kí kábíyèsí o. Prince Waheed Agboola Agbábíàká, àwọn náà fún mi lówó lọ ní kí n bá wọn kí kábíyèsí pé happy birthday to you. Ọ̀túnba Ismail Jídé Òní, wọ́n ní congratulations, sir. Mọ́gàjì Samsideen Adele Shamtao, wọ́n ní kí n bá wọn kí kábíyèsí o. Alhaji Th Ramon, wọ́n ní happy birthday to you, sir. Alhaji Monsuru Olúmẹ̀gbọ́n, wọ́n ní congratulations, sir. Wàsíù Olùṣesí, wọ́n ní kí n bá wọn kí kábíyèsí o. Démọ́lá Akílẹ̀, wọ́n ní happy birthday to you, sir. Alhaji Tijani Ẹdẹ, wọ́n ní kí n bá wọn kí kábíyèsí o. Wọ́n lè ṣọ̀pọ̀ ọdún láyé o. Èmi náà ń kí yín o, Princess Latifat Adéníkẹ́ Yèyé Oge. Mo ní ẹ ṣe púpọ̀ ọdún láyé o. Ìlú Ìsọlọ̀ ò ní dàrú o. A ò ní rùkú wọlé, a ò ní rùkú jáde o. Àṣeyí ṣàmọ́dún o. Ògo Ìsọlọ̀ ò ní wọmi o. Iná Ìsọlọ̀ ò ní kú o. Kábíyèsí, mo ṣí fìlà o. Ọmọ Mọ́rádéhùn, ìgbà náà tún sàn ẹ́ o. Kàbírù dé làjà, Ọlọ́run bẹ èèyàn dúró ṣóyè ẹ. Gbogbo ìlú Ìsọlọ̀ ẹgbẹ́ lánìí gẹ́gẹ́ o. Happy birthday to.